Ire lónìí orí mi àfiré. Ire lónìí o orí mi àfiré. Ojúmọ́ òní tún ti mọ́. Ọpẹ́ fòòṣà òkè tó lẹ́mí mi. Jíjí mo jí, mo bá yọ̀ lọ́wọ́. Sùnsùn mo sùn, mo sùn tíyọ̀tíyọ̀. Ojú yìí mọ́ kẹ́nu kó má máa jiyọ̀. Tèwé tàgbà ẹ fẹnu yọ pè mí. Ara mi gbàgbára ọ̀tún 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 là ń bá òbò. Mo jí pírí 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 bí ẹyẹ olóńgó. Boko bá róbò ayọ̀ ṣẹ̀ṣẹ̀. Bídàn bá rẹ́pọ̀n agbé pírí pírí pírí. Lọ́mọdé tàgbà ẹyọ̀ mọ́ mi lónìí o ṣẹ̀ṣẹ̀. Lọ́mọdé yọ̀ mẹ́yẹ ṣẹ̀ṣẹ̀. Takọtabo ẹyọ̀ mọ́ mi lónìí o ṣẹ̀ṣẹ̀. Lọ́mọdé yọ̀ mẹ́yẹ ṣẹ̀ṣẹ̀. Inú kì í bólókó kókó kó bọ̀ náà. Inú kì í bólóbó kó ti gbiná bọ̀ ọ́. Tarúgbó tómi dán ẹyọ̀ mọ́ mi lónìí o ṣẹ̀ṣẹ̀. Lọ́mọdé yọ̀ mẹ́yẹ ṣẹ̀ṣẹ̀. Líle lóko ń bá wọnú òbò, ìdẹ̀ra ní bàjáde, kára ó tù mí gbẹ̀dẹ̀. Àyún lọ àyún bọ̀ lóko yún dán, kémi má ṣe kú sọ́nà bí èéfín, kí n má tójú ilẹ̀ mọ́lẹ̀ tọmọtọmọ. Toko tòwó lọkùnrin fi ń ṣọkọ obìnrin, gbogbo akọ ayé ẹ ò ní wówó tì, oko yín ò má ní dẹnu kọlẹ̀ bí dòrò. Ọ̀nà àgbàwáyé gbogbo ẹ̀dá lòbó jẹ́, gbogbo akọ ibi ẹgbà wáyé ẹ ò ní gbàbẹ̀ rọrùn ọ̀sán gangan. Gbogbo obìnrin àwa ò mà ní bá wọn fowó roko dó. Ọ̀kan gangan tí ń ṣe ọmọ yèyé ojú lórúkọ à ń pọ̀ mú. Elédùà ló fi ṣẹ̀dá àwa obìnrin, kò má ní padà wá dọ̀mú oní jẹjẹrẹ. Ẹ má pé kò ṣẹ o, ẹ má pé kò ṣẹ. Ṣíṣẹ ṣíṣẹ ní tìlákọ̀ṣẹ. Òjò lóró iná múgi, òjò lóró ìtọ̀ ń múlẹ̀. Ọ̀pá àrò kì í bá àrò